Alhamdulillahi hamdan kasiran tayyiban mubaraka fihi, wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu, wa ashhadu anna Muhammadan abdu wa rasuluhu. Amma ba'du, akí gbogbo wa káàbọ̀ sí orí ètò wa Kọ̀nọ́tù Ibn Amin. Ìkẹ́ Ọlọ́run Ọba, àánú Ọlọ́run Ọba kó máa bẹ́ẹ̀ nìkankan wa gbé, àmín. Ká jẹ́rìí pé kò sí ọkọ̀ àyàfi Allah, àdípà Nábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run Ọba ni. Fàìnáhà wasiyatun wasiyatun láì lakum wàlà àwàlína wàlà àkìrín. Eléyìí àsọ́lẹ̀ tọ́lọ́run bá ti sọ fún gbogbo àwọn tó wá síwájú wa ni. Àsọ́lẹ̀ náà ó tún ń bẹ lórí àwọn tó ń bọ̀ lẹ́yìn wa ni. Wa'lamu anna takiwahu an yuta'a fala yu'sa, wa an yuzkara fala yunsa, wa an yushkara fala yukfar. Ẹ̀hẹ́n, àsọ́lẹ̀ ẹni wípé tó bá jẹ́ lóòótọ́ ló jẹ́ ìwé kò sí kọ̀ọ̀kan àyàfi Allah, àti pé Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ó jẹ́ dandan fún ẹ an yuta'a, kó tẹ̀lé Ọlọ́run, kó má yà pa àṣẹ Ọlọ́run, máa kírun, máa gbààwẹ̀, máa yàn sàkà. Bákan náà kó máa dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún ẹ, máa yà aláìmoore sọ́lọ́run. Bákan náà máa rántí Ọlọ́run ọba ní gbogbo ìgbà, má gbàgbé Ọlọ́run, torí pé Allah subhanahu wa ta'ala ó sọ ní Al-Qur'an, a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wattaqu yawman turja'una fihi ilallah. Ẹ̀rọ tọjọ́ tó yẹ pé ọmọdé inú wa, àgbàlagbà inú wa, ọkùnrin inú wa, ìkókó inú wa, gbogbo wa pápá máa padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Summa tuwaffa kullu nafsin ma kasabat. Allah wá san gbogbo ẹ̀mí kankan lẹ́san iṣẹ́ tó ṣe, dáadáa ni, aburú ni, ìta ló ti ṣe ni, kọ̀rọ̀ ló ti ṣe ni, Allah máa san ẹlẹ́san ẹ̀. Wa hum la yuzlamun. Ṣùgbọ́n Allah ní kankan, wa hum la yuzlamun, kò ní ṣàbòsí fún èèyàn kankan. Ọmọ pupa ní ẹni, dúdú ní ẹni, kò ní wo pé èèyàn kan pupa, owó dúdú. Wa hum la yuzlamun, kò ní ṣàbòsí gbogbo wa pátápátá. Iṣẹ́ tó bá ṣe ló máa gbà. In khairan fa khairan wa in sharan fa sharan. Tó yẹ burúkú ló àgbà, tó bá yẹ dáadáa, àbí Ọlọ́run ọba láàánú gbogbo àti àsìkò náà bá máa jẹ́ Ọlọ́run o, yóò bá wọn gba dáadáa o, má jà bá wọn gba burú bẹ́ẹ̀. Bákan náà àti ìbẹ̀ ní àmú ìjìrí yóò jẹ́ dídùn, ọdún tuntun la wà báyìí tàwa mùsùlùmí, ìyẹn ìjìrà 1443. Nínú àmù yìí, ìkan tó fà á ta fi ń ka ìjìríyà, àwọn ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sáà Nábì wa Muhammad tó yẹ ká mọ̀, tó yẹ páyà kan sọ̀kalẹ̀ nígbà táwọn kèfèrí Mọ́kà tí wọ́n ń dètè lórí ànábì, tó fẹ́ pa ànábì, wọ́n ń gbìyànjú pé àwọn máa fi Ànábì wa Muhammad, àwọn máa tì mẹ́wọ̀n. Ọlọ́run wá sọ àyá Al-Qur'ani yìí kalẹ̀ ní Suratul Anfal nàmbà 30 pé wá izi yamuku bíkà lẹ́zínà káfàrú, nígbà táwọn kèfèrí ìlú Mọ́kà tí wọ́n ń dètè lè yùsì bìtúkà, wọ́n ń dètè pé káwọn lè de àwọn ànábì mọ́lẹ̀, wọ́n fẹ́ mú mọ́lẹ̀. Tí wọ́n ti mú mọ́lẹ̀, kò ní lè lágbára àti pèpè sínú Islam. Islam tí gbogbo wa ń ṣe yìí, tá a ṣe dáadáa, tá a ń gbìyànjú. Lè yùsì bìtúkà, wọ́n fẹ́ mú ànábì mọ́lẹ̀. Aw yaqtuluka, àbí kọ́ mú ànábì kọ́ pa, ewé kan méjì táwọn ò bá rí ìdè mọ́lẹ̀, àwọn máa pa ni. Aw yukhrijuka, táwọn bá jẹ́ rí pa, àwọn máa lé dànù. Wàyàmkùrù náà, wọ́n dètè lọ́jọ́ náà. Wàyàmkùrù lọ, ṣùgbọ́n Ọlọ́run ọba fún ara ẹ̀ náà ń dètè, báwọn ṣe ń plan, Ọlọ́run náà ń plan. Wallahu khairul makirin, ṣùgbọ́n ètò Ọlọ́run ọba ló padà borí lọ́jọ́ náà, torí pé Ọlọ́run ọba gbọ́n ju wọn lọ, Ọlọ́run ló dá wọn, ó yẹ ti mọ gbogbo tí wọ́n ń rò. Lọ́lọ́run ọba fi wá kó Ànábì wa Muhammad yọ lọ́jọ́ náà. Ní àyà yìí wá sọ̀ kalẹ̀ ìpè illa tanzuru faqad nasarahu Allah. Ọlọ́run bá ti ràn Ànábì wa Muhammad lọ́wọ́ lọ́jọ́ náà, torí pé ìfúnpinpin yìí lágbára, wàhálà yìí lágbára lórí ànábì, ṣùgbọ́n Ọlọ́run bá ti ràn án ṣe. Iz akhrajahu allazina kafaru, nígbà táwọn kèfèrí Mọ́kà tí wọ́n lé Ànábì wa Muhammad jáde, Saniya isnin, òun lè kọ́kọ́ lọ́lé lọ́jọ́ náà, òun àti Abubakar lọ́lé jáde. Iz Umar fil ghar, ibi táwọn àwọn méjì tí wọ́n ń sáré lọ, wọ́n wá rí kòtò kan, kòtò tù, wọ́n bá àwọn méjì bá kó síbẹ̀. Iz yaqulu li sahibi, nígbà tí àwọn kèfèrí yẹn Wọ́n dénú kòtò náà, àwọn gúùpù àkọ́kọ́ débẹ̀, wọ́n wo bẹ̀, wọ́n rí spider. Ànábì àtàbákìrì wà nùbẹ̀, wọ́n rí spider, wọ́n pé ẹni táwọn wò lè sí bì, wọ́n lọ. Àwọn sẹ́ẹ̀tì míì tún dé, wọ́n tún débẹ̀, wọ́n rí spider, wọ́n tún rí ẹyin ẹyẹ ń bẹ̀. Wọ́n pé ànábì ò lè sí bì, tán yé lọ nìyẹn. Abubakar ẹ̀rù ti ba Abubakar wá sọ pé ká ní wọ́n lọ wo bí ẹsẹ̀ wọn ní, wọn ò bá rí òun àti ànábì wa Muhammad. Ànábì wa sọ pé yakulu li sahibi, nígbà tánábì wa Muhammad wá sọ fún Abubakar pé la tahzan, ìrà Abubakar má banújẹ́, inna Allaha ma'ana, Ọlọ́run bẹ pẹ̀lú wa. Fa anzala Allahu sakinatahu alayhi, Ọlọ́run wá sọ ìfọkànbalẹ̀, ó sọ lórí àwọn méjì. Wa ayyadahu, Ọlọ́run tó wá kún Abubakar àti ànábì wa Muhammad, ó kún wọn lọ́wọ́ bí junudin, pẹ̀lú àwọn ọmọ ogun kan lam tarawa, tó yẹ pé àwọn méjì orí. Waja'ala kalimata allazina kafaru sufula, ẹ wá rí ọ̀rọ̀ àwọn kèfèrí lọ́jọ́ náà, gbogbo agbára wọn, gbogbo ariwo wọn, gbogbo ẹ̀ ló lọ́lẹ̀, wọn win. Wa kalimatullahi al-ulya, Ọlọ́run ló wá borí lọ́jọ́ náà, ohun Ọlọ́run ló borí lọ́jọ́ náà. Wallahu azizun hakim, tó pẹ́ Ọlọ́run ọba tẹ́rì, ọba tó tóbi ní, ọba ọ̀jọ̀gbọ́n ni. Àwa bẹ̀ Ọlọ́run ọba láàánú, báná bí ṣe borí lọ́jọ́ náà, gbogbo àwọn ọ̀tá Ọlọ́run jẹ́ aborí wọn. Ọlọ́run má jẹ́ kọ́ta lágbára lórí wa, Ọlọ́run má jẹ́ kọ́ta lágbára lórí wa. Ẹ wá rí irú ìjírà wò làwa náà lè ṣe báyìí? Ẹni tó bá fẹ́ ṣe ìjírà gangan, Ànábì wa Muhammad ó ti jẹ́ kó yé wa pé ìjírà lára súnà òun ni. Ṣùgbọ́n irú ìjírà táwa tì sí ilé ṣe òun ni pé ká ṣe ìjírà kúrò níbi àwọn ìwà tí ó dá. Tó yá yálùkù ihan, ó sọ fún Ànábì wa Muhammad pé wà rújìzà fàájù, àwọn ìwà ìdọ̀tí fàájù, ẹ ṣe ìjírà kúrò mẹ́. Ìwà ẹbọ, kíyàn ṣe ẹbọ sọ́lọ́hun, kíyàn kẹ́yìn sọ́lọ́hun, kíyàn máa kírun, kíyàn máa gbàwẹ̀, kíyàn máa tako àṣẹ Ọlọ́run, kíyàn tako ọ̀rọ̀ Ọlọ́run, fàájù, ẹ jìnnà sí. Torí pé inna Allaha la yaghfiru an yushraka bihi, Ọlọ́run bò kí ń ṣàforíjì fún ẹni tó bá ṣẹbọ pẹ̀lú ẹ̀. Wa yaghfiru ma duna zalika liman yasha, ṣùgbọ́n ẹni tó bá ṣe kan mí yàtọ̀ sẹ́bọ, Allah máa foríjì. Bákan náà, kíyàn jìnnà sí àwọn ààyè kèfèrí, ààyè tó bá tí kúfù bá ti pọ̀, kíyàn jìnnà síbẹ̀. Àti ibi tó yẹ pé àwọn ààyè àwọn àṣekáṣe adọ́lì, àwọn èèyàn tó yẹ pé wọ́n máa ń sọ̀yànù tó bá ti pọ̀ níbẹ̀, kíyàn jìnnà síbẹ̀. Alimukazibina alfasidina, àwọn òpùrọ̀ èèyàn, àwọn olùbalẹ̀jẹ́, kíyàn jìnnà sáyé wọn. Ìyẹn ni pé yàn ń ṣe ìjìra. Bákan náà, kíyàn jìnnà sí àwọn àkíwálù alìbáàtìlà, àwọn ọ̀rọ̀ tí ó dá, kíyàn jìnnà sí, kíyàn sọ̀rọ̀ gidi. Torí pé Ànábì wa Muhammad wọ́n pé ẹni tó ṣe ìjìra gangan ni wa, wọ́n pé mùsùlùmí alimuslim kó tó lè qualify pé mùsùlùmí ní mọ́ sẹ́lẹ̀mọ́ alimuslimu náà, òun ni àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn mórí bọ́ lọ́wọ́ ẹ mí lè níbi ọ̀rọ̀ burúkú ẹnu ẹ. Ó sọ̀rọ̀ burúkú, ó sọ̀rọ̀ tó bá wọn nú jẹ́, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dá, tó bá sọ̀rọ̀ báyìí, ayé inú ẹlòmíà bàjẹ́ lọ pokùnso. Ìwọ kì í ṣe mùsùlùmí, bọ́tí wọ́n tó yẹ pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ dá, mọ̀ sẹ́lẹ̀mọ́lẹ̀ mùsùlùmí náà mi lè zàní, òun ẹni tó yẹ mùsùlùmí ẹgbẹ́ ó mórí bọ́ níbi ọ̀rọ̀ burúkú ẹnu ẹ̀, kò sọ̀rọ̀ burúkú síyàn, wàyàdí, kò fọwọ́ ẹ̀ ṣìkà fún yàn, kò ṣe aburú síyàn, kò rán yàn pé kó lọ pààyàn, kò rán yàn pé kó lọ ṣìkà fún yàn. Ìwọ gangan ni mùsùlùmí. Wal muhajir, ẹ wá rẹni tó ṣe jíra torí tọlọ́run, man ajara man Allahu anhu, òun lẹni tí Ọlọ́run sọ pé ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, kí ni yóò dá, kí ni tó jẹ́ jìnnà sí irú ẹni tán, òun lẹni tó ṣe é jíra. Ẹ jẹ́ wá gbìyànjú káwọn náà wá ṣe é jíra sí dáadáa, ká máa ṣe dáadáa, ká tẹ̀lé tọlọ́run, ká tẹ̀lé àṣẹ Ọlọ́run, ẹ má jẹ́ àyàpá sí àṣẹ Ọlọ́run. Abẹ́ Ọlọ́run ọba láàánú, ibi tí bàtà bá ti ń tẹ ẹnìkankan wá lẹ́sẹ̀, kọ́lọ́run wá bomi ìtura sí. Ọlọ́run má jẹ́ kó ta borí ẹnìkankan wá. Ọlọ́run jẹ́ a lè máa tẹ̀lé ẹ, Ọlọ́run jẹ́ a lè máa tẹ̀lé àṣẹ, má dojú àdúrà tiwa, má jẹ́ a kú sínú ìnira. Ọlọ́run, ibi tí ìnira ti mú ẹnìkankan wá, Ọlọ́run wá jẹ́ kára dẹ̀, má jẹ́ a fi àìsàn lògbà, má jẹ́ a dẹrù àrùkà. Bí akí smoka yàrá bí akí la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ma'a salam wa ila liqa.